Lónìí, ọjọ́ 7 oṣù keje ọdún 2026, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀, ìjọba ìbílẹ̀ Ìwó, wọ́n yarí o. Wọ́n láwọn ò lè gbà, àwọn ò lè faramọ́ kí gómìnà Adémọ́lá Adélékè ó ṣe sáà kejì nípínlẹ̀ Ọ̀ṣun, pé à ń bọ̀, ó di dandan kó ṣe ìjọba, kó sì dìbò wọlé ní ọjọ́ 15 oṣù kẹjọ. Eléyìí lóhun tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ ń sọ o. Kódà, ariwo à ń bọ̀ àti dé ni wọ́n ń pa o láti Adẹ́kẹ́dẹ́ odò Ìgbọ̀n, àtàgbàlagbà àtọmẹ́kẹ́ àtọmídán tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ níjọba ìbílẹ̀ Ìwó. Ẹ wá wo tí wọ́n dá lára níbi ìrìn afáralókun tí wọ́n rìn láti Adẹ́kẹ́ sí ọjà odò Òrì. Ẹ jẹ́ a jọ lọ wo ohun tó ṣẹlẹ̀ lórí ìkànnì Ojúlówó Ọmọ Yorùbá náà lẹ́wà.
Ṣe kọmíṣánná for finance, ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe dáadáa.
À ń bọ̀. À ń bọ̀ àtúndé.
À ń bọ̀ àtúndé o. À ń bọ̀ àtúndé o.
Àti dé o, láti wá tún pínlẹ̀ Ọ̀ṣun ṣe ni o.